Ó ètò.
Kò ní gbà wá o. Àájì.
Ọ̀dà àmọ̀ pé.
Doctor, PhD. Professor gbogbo ẹ̀ ń bọ̀ wá.
Àmín.
Kuma
To shi yasa na ce ba zai gaya ba. Amin ya Allah.
Wọ́n kú bàbá wa ní mọ̀sìngbà.
Gaishe ku da kyau.
Bàbá ní má ṣe gbá.
Ya gaishe ku da kyau. Malamai dangin annabawa.
Olùkú bàbá ní má ṣe gbá.
Ẹ bára jẹ́ àgbà. Ẹ bára jẹ́ àgbà.
Bàbá ní má ṣe gbá.
Sarkin musulmi ya gaishe ku da kyau.
Ẹ sílẹ̀. Wọ́n làwọn yọ̀ǹda yẹn mọ̀ wá. Wọ́n làwọn yọ̀ǹda yẹn mọ̀ wá. Wọ́n làwọn yọ̀ǹda yẹn mọ̀ fún wọn. Wọ́n làwọn yọ̀ǹda yẹn mọ̀ wá. Ẹ gbogbo àṣà Islam. Lẹ́kùn bàbá wa ní mọ̀sí dálẹ̀ fàlàjì àgbà lẹ́kùn gbogbo àṣà Islam lẹ́kùn national mission. La ta'afu daraka wala tasha wala hawla wala.
Kọ̀mpútà.
Àbá wa ní ọ̀rẹ́ ti lọ. Ẹjọ́ ẹ̀ẹ́ ẹ̀ẹ́ àbá wo ló wọ̀nyí?
Dr. Abdulhamid olówó yín.
Ẹ̀kọ́ ló wọ̀nyí. Ọ̀rọ̀ ló wọ̀nyí. Ọ̀rọ̀ sì dé. Wọ́n ní táyé yín kọ́ àdé àgbà. Wọ́n ní ẹ̀kú wá sí. Alhamdulillah.
Salatu ala nabi.
Sallallahu alaihi wasallam. Ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim.
Àwọn bàbá ní a sì ṣéwù mẹ́ta. Àmín. Àwọn bàbá wa Àlàjì àgbà tí wọ́n jẹ́ ọ̀kan lára àwọn ọmọ yín àwọn ilé yìí. Táwọn bàbá sì rí pé kò sí fàárí kan ẹnìkan nínú ìlú tá a wà yìí àfi kó balẹ̀ yìí kọjá. Wọ́n kó gbogbo àwa Ansar Islam tá a jọ máa yín lẹ́yìn tẹ̀ ń jẹ́ grand patron fún wa lánàá, lónìí, àtọ̀lá. Àwọn bàbá kó wa lẹ́yìn wa fún odidi nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, Safaru kéde àtúnmínà abẹ́. Ó tilẹ̀ òkè yìí tó bá ti jáde ńlé, wọ́n sọ kọ́ dàbọ̀ ni. Ànábì Muhammad ló wí bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ẹ wá rìnrìn àjò, ẹ sì darí lálàáfíà.
Alhamdulillah.
Ṣe déédéé pẹ̀lú pànábì lọ, ó dé kọ́dọ̀ wọnú tàn odidi súrà kan Ọlọ́run fún alẹ́ ìsìráwù wal Miraj. Ọlọ́run wá bá wa lò wà lámì ẹ̀kú bá dàmà sìráwù wà rọ̀jà àti wà rọ̀jà àti laqitu fi safari Ramadan wala nasaba. Àpapọ̀ ṣàdúrà náà níta wáyé àyíjọ síta ṣàwà. Ọlọ́run mú bàbá jáde dáadáa, ó sì tún wọn darí dáadáa. Wọ́n sì bá lòun pípé ju bí wọ́n sì fi ilẹ̀ lọ. Ọlọ́run ó sì gbà bẹ́ẹ̀, ó yẹ kí èèyàn mú orí fọlọ́. Bàbá kó wa lẹ́yìn wá ká wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ àpapọ̀ dúpẹ́ mẹ́ta débi táwọn bàbá máa dúró déwò tí wọ́n lọ́lọ́run dúpẹ́ fúnra ẹ̀ dé. Bismillahir
Rahman Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki yawmiddin.
Àmín. Gbogbo tó kù tẹ́ máa rìn kọ́ máa rọrùn délé yìí lọ. Ìrìn àjò inú ilé, ìrìn àjò ẹ̀mí, ìrìn àjò ara. Kọ́dà bẹ́ẹ̀ bá máa rán èèyàn jáde, ẹ̀yin náà lẹ́rìn wọn máa darí dáadáa. Ọlá àlùbáríkà bí ẹwà yìí, ẹ̀yin náà tàníyàn rí tẹ̀ ní síwájú Ọlọ́run. Àmín mẹ́ta mẹ́ta. Àmín. Àmín.
Àmín ya Allah.
Ẹlẹ́ẹ̀kejì, ànàkùn ẹ̀kú àdébáre. Ẹ̀kú àdébáre. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. À ń wí lálẹ́ ẹjọ́ náà pé oore tẹ̀ sílẹ̀ lé Ọlọ́run jẹ́ débà. Yunifásitì yín tẹ̀ gbélérí, tẹ̀ kọ́, tẹ̀ ń fi tẹ̀mí tẹ̀mí tẹ̀lé láàrin ìgbà tẹ̀ sí ń lé yìí náà lọ́lọ́run wọlé yín fi àpúrúfà lé wa lọ́wọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Ó ṣe wá ṣẹlẹ̀, àwọn wí wá sí pé ha, àwọn bàbá ò sí lé ni gbogbo jẹ́mọ̀ wá sí yìí làbá sí kán làbá máa lọlé ọba. Wá di àmúrẹ́ bẹ́ẹ̀ pé tòun ti bẹ́ẹ̀ ṣe sí ilé náà pé àwọn agbáyọ̀dá wa táwọn àwọn èèyàn wá bára bàbá sálámà pé ẹ sá tiẹ̀ mọ̀ pé àdélé tọ̀ nígbà Ọlọ́run bá fi sí náà gbàrà tẹ́ ti dé náà láti ń wíwá tàwa náà ni pé bàbá ikú oríire, kú àṣeyọrí, kú àṣeyọrí. Nínú tí bàbá mọ́kà mọ́kà ní kó ní iye dókítà ní bẹ́ẹ̀lẹ̀ yìí kẹ̀ tó dé sí ká ó ní iye tó dà báyìí nínú àwọn fásitì náà orí mi ló tún dé. Bàbá ìta bá wà nù pé káwá kí yín, káwọ́ wá kí yín ni pé ẹ kú oríire, kú oríire.
ويرقى وما يخطو.
Yujabu wa ma yadihu wa yarqa wa ma yaqatu. Yujabu wa ma yadihu wa yarqa wa ma yaqatu.
يجاب وما يدعو ويرقى وما يخطو. يجاب وما يدعو ويرقى وما يخطو.
Yujabu wa ma yadihu
ويرقى وما يخطو.
Ó ń ṣe Ọlọ́run ní ọ̀tẹ̀wọ́ sọ́lọ́run báyìí. Ó tó ká kú Ọlọ́run sì ti ṣe fún yín. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe fún yín. Ọlọ́run kà ní bẹ́ẹ̀ kú.
Àmín.
Bàbá ẹ kú oríire o. Bó ṣe wá ní gbogbo tóbi tóbi tílé tílé tọmọ kéwú tọmọ kéwú la sí gbà ń. Nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tó gbígbè tó wá jẹ́ òkìkí fún wa pé bàbá ní àwọn ọgbọ̀n lónìí ló jẹ́ wá bá a ṣe wáyé. Àwọn bàbá náà sì ní àwa gbé microphone fún nísìn, wọ́n fẹnu àgbà dúpẹ́. Tẹ́wàá kí gbogbo wa náà ládùúgbà. Ọlọ́run bó ṣe sojú yín gbé pilẹ̀, ó sojú yín pilẹ̀, ọwọ́ yín ní pilẹ̀, kọ́dẹ̀ sáyìn sáwọn lẹ́tà tá a gbé kì.
Ẹ sì tẹ̀lé wa débi gáyà pé kọ́dà bíjọba Nàìjíríà bá làwọn ọ̀fẹ́ chánsẹ́lọ̀ méjì kí wọ́n fọwọ́ mú tàṣàṣìlámì lẹ́fọ̀ọ́. Ọlọ́run máa mú sọ̀rọ̀ yín lọ títí. Onígbà yín lẹ́mọ̀ tarfata ayn wala aqalla min dhalik.
Àmín.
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 Àmín. Àmín. Allahumma àmín. Àwa kọ́ lọ́lọ́run ṣe yìí fún ẹ̀yin. Àwa dúpẹ́ lélẹ̀ wípé ní tẹ́ ẹ dáwọ́lé Ọlọ́run ní yọrí sí báyìí. Àmọ́ pé táwa bí yóò yìí, Ọlọ́run ṣe oore fún wa tó pọ̀ ní Nàìjíríà. Ìlàlà àmọ́mù, ìlàlà àmọ́mù.
إلى الأمام كطير لا يصيبك ما أصاب فرعون بعد الرفع والنعم، أصاب فرعون بعد الرفع والنعم.
Àsìkò rẹ̀ ló délẹ̀. Àkọ́kọ́ ohun tí mo fẹ́ kí jàmọ́ wọn mọ̀, mo wo wájú, mo wo ẹ̀yìn ní gbogbo Nàìjíríà lónìí. Yunifásitì pọ̀, àmọ́ gbogbo yunifásitì tó pọ̀ yìí, àárí kan tó ṣe pé ọ̀dọ̀ alára àfáà ló ti jáde. Àkọ́kọ́ lélẹ́yìí. A mọ̀ pé àwọn yunifásitì táwọn mùsùlùmí ni wọ́n pọ̀, àmọ́ commercial universities ni wọ́n. Àwọn fi ń ṣòwò ni. Eléyìí èsètòwò, ó dúró completely lórí Islam. Ọlọ́run sì fi ń ṣe ọ̀gángan rẹ̀ ní gbogbo Nàìjíríà. A ní àwọn lọ́balọ́ba, lóyè lóyè tí wọ́n jẹ́ mùsùlùmí. Àrírú ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo èyí tá a rí kó ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló dálẹ̀ ni wọ́n. Ìwà yìí làkọ́kọ́. Wájúwájú tá ń lọ ìlàlà àmọ́ mi wà yìí, ibi tó gbé wa lérè nínú àṣẹ yín, àdúpẹ́ fún yín o. Ẹ̀yin lọ́lọ́run ṣe fún, Ọlọ́run ó bá wa dúpẹ́ fún yín. Inú wa dùn sí i púpọ̀. Ìgbà tí kinní yìí jáde, àwọn ọmọ ilé kéwú kan wọ́n kóra wọn wá wá bá mi nílé. Wọ́n pọ̀, wọ́n fẹ́ lé ní 7,000 tí wọ́n rọra wọn. Ẹ̀rù tí ẹ̀ bà mí, ṣé kò sí? Wọ́n láwọn wá bá wa yọ̀. Mo ní à, ẹ̀ ń kánjú, àsìkò tẹ́yọ̀ ń bọ̀. Àkọ́kọ́, ẹni Ọlọ́run fi dá lọ́lá kò sí nílé. Tí wọ́n bá dé, gbogbo Ìlọrin ni ó mọ̀ pé Ọlọ́run ọba ṣe dáadáa fún wa. Gbogbo yín láwà kó lẹ́yìn, a wà kí àwọn bàbá pé ẹ kú oríire o. A máa fẹ́ àfimọ́ bẹ́ẹ̀. Àwọn ń ronú wípé kó tó di pé àwọn ọmọ wọn ó déyìn, káwa náà kọ́kọ́ wá farahàn yín pé àbá yín dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe fún yín. Èyí tó jù yìí lọ nínú oore Ọlọ́run mọ́sà ṣe fún yín. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàgídíjàgan kò dá nǹkan kan. Mo sọ ọ̀rọ̀ kan, Ọlọ́run mọ́sà lọ́rẹ̀ mi fún wa níbí. Mo ṣàlàyé wípé àgbá òfìfo òun ní máa pariwo. Àwọn àfáà àgbà lọ́hùn, àwọn bàbá wa tí wọ́n ṣẹ̀ wálẹ̀ láti bí ihun tí wọ́n gbé wá ẹ̀kọ́ ni. Yọ àwọn ẹni Ọlọ́run látara wọn.
Yìí lọ́wọ́. Ọlọ́run wá ràn wá lọ́wọ́. Igi tí wọ́n lọ́lẹ̀, Ọlọ́run ò jẹ́ ká pa igi náà run. Ọ̀rọ̀ ọkàn wa balẹ̀ wípé Ọlọ́run ó jẹ́ orí bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
لا تخاف دركا ولا تخشى ولا حول. Ọlọ́lá wa ní ká ṣe ẹ̀sùn láti fún ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ẹ wá rán àwọn létí èdè kan tó wá di àdélébáre àrìnàkóre àkòyà ibi ọlọ́kọ̀ pàṣàrà ibi báyìí. Wọ́n ní bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ owó rí ní Ansarul Islam. A máa délé báre, a wà àrìnàkóre ibi àkòyà ní àníjọ pàdé ṣáà lọ. Wọ́n lẹ́yìn pé à ń tọrọ pé ká má ṣìṣe. Wọ́n là tún wá tọrọ náà lọ́n pa tó ń fẹ́ nǹkan mi ju èyí tó fún wa tá a mú lọ́wọ́ yìí lọ. Wọ́n lára rẹ̀ ní pé a dábàá wípé a fẹ́ ní Ansarul Islam. Wọ́n ní bí àwọn tó ti jáde ní àdìpọ̀ nísìnyí láàrin oṣù kan wọ́n sì rí ṣe. Tí wọ́n lè ra ìjọba pa. Wọ́n lọ́wọ́ sọ fún bàbá ẹ padà sílé ni. Àmọ́ òun dáhùn tiẹ̀ o, ó ṣe tiẹ̀ o, ó ṣe gbẹ́lágbá tiẹ̀ o. Wọ́n ní tọ́wà ń bẹ̀ ni pé bá a ti wá ní ìdó àwárí àfikọ́ náà kọ́ dáhùn kó já rí lò.
Àmín ṣéwù.
Wọ́n ní àwọn máa sọ pé Ọlọ́run tẹ́ wá béèrè yìí, àwọn sọ fọlọ́run kọ́lọ́run dákun jẹ́ ẹ̀rí. Fi wúlò fún lù ú, kò fi wúlò fún lọrin, kò fi wúlò àdúgbò rẹ, kò fi wúlò fún ẹbí rẹ gẹ́gẹ́ àti ẹmírèjì wa lápapọ̀. Tí ọba ṣe léyìí, oore tọ́lọ̀ ń ṣe fún ọ náà kò ní jábọ́ lọ́wọ́ rẹ̀. Wọ́n lá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n láwọn ọmọ tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde tí wọ́n ti kéwọ́n náà Ansarul Islam, wọ́n dáńtọ́, wọ́n ti tó wọ́n tó gídá. Wọ́n ní nísìnyí tọ́kàn níbi káàrin wọ́n kà kí n pèsè dé ẹ dé ẹ dúpẹ́ fọlọ́run ní ara tó ṣe fún yín. Bó o lẹ ṣe dúpẹ́, ọ̀nà wo lẹ gbà dúpẹ́? Wọ́n tọ́lọ̀ ń bá ṣe nǹkan ńláńlá fún yàn. Èèyàn wà ní alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. Wọ́n sọ wá tábà wọn ni. Wọ́n ní kọ́ ọ̀mọ̀ tán ọ̀tá lérí eléyìí wo. Lọ́tọ̀ ọba rí èrè 1,000 bẹ́ẹ̀. Tí wọn náà lè ná 20,000 bẹ́ẹ̀. Láti ẹ̀ta náà lè ẹ́ tí mo lóore èèyàn bí n bá rí wọ́n mọ̀ bùn ọ́ ti bí ẹ̀ta ní ti bẹ̀rẹ̀. Ọwọ́ àrí kìíní, orí kejì, orí kẹta wá ní kò tí ì tó, kò tí ì rí tó náà ní òtíje bùn ọ. Ọmọ pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n lọ pé àfẹnudúkọ́ lọ pé àpé àfaradù gbogbo nǹkan àtọmọdé yẹn bí yẹn fi dúpẹ́, yẹn fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní àwọn fẹ́ kẹ́ ẹ̀ tají, ẹ̀yin èèyàn àwọn èèyàn àwọn, wọ́n láwọn fẹ́ ká tají. Wọ́n lé mọ́jẹ́ káwọn tí ọmọ Ọlọ́run wọ́n wá jù wá lọ àfẹnudúkọ́. Wọ́n ń dáhùn ẹlẹ́sìn kejì bá fẹ́ sìn nǹkan nísìnyí. Láàrin wákàtí mélòó wọ́n mọ̀mọ́ ti kó nǹkan kalẹ̀, wọ́n ti dáwó jọ. Wọ́n ní kọ́dà àwọn gbọ́ pé ìdá 10 Àwọn Kírísítẹ́nì kan máa owó tó bá yọ sí lọ́wọ́ yóò sùn dá mẹ́wàá rẹ̀. Wọ́n bá kó oṣù dá mẹ́wàá yọ yọ. Gbọ́dọ̀ owó mi náà tó ṣòwò tó jèrè yọ yọ dá mẹ́wàá. Wọ́n lára nǹkan téèyàn lè fi dúpẹ́ nù lọ́dọ̀ Ọlọ́run kì í ṣàfẹnudú. Wọ́n láì jẹ́ pé wọ́n kàn yẹn pálí mú 2% wá. Wọ́n léèyàn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní facilities ń bẹ fún Ansar Islam láti gbòòrò, àyè ń bẹ, gbogbo nǹkan náà lè lò ń bẹ. Gbogbo ọ̀nà tí Ansar Islam lè gbòòrò ń bẹ fún wọn. Wọ́n ní àlùbáríkà náà wá jòkó tí wọ́n ń bẹ. Wọ́n ní bẹ lára ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní kọ́nà kọ́ tají kó jí lára ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n ní ká máa wá mọ̀ pé dúdú báyìí lọ. Wọ́n ní tá a bá dúpẹ́ ìtẹnu tán. Wọ́n ní ká dúpẹ́ tara, ká dúpẹ́ ti rírí ṣe mọ́sàáhùn yọmú nǹkan jáde. Má dáa jẹ bí yẹn bá dáa jẹ tọ̀. Wọ́n ní yóò dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní yẹn bá dúpẹ́ kò tó. Wọ́n lá dúpẹ́ tọ́lọ̀ ń kọ́ wa lọ́nà dáadáa ló sì fẹsẹ̀ wa lé ọ̀nà rí ọ̀nà ẹ̀tọ́. Ní gbogbo àwọn tá à ń bẹ níyì níwájú àwọn lọ́sàn-án yìí. Wọ́n ní bóyá lábìrẹ́ nìkan tí ń bẹ láyé láyé bàbá wọn ọba àjà àrùn, bóyá lábìrẹ́ nìkan nù wa tọmọ bàbá wọn ọba àjà àrùn. Wọ́n láàmú kò sẹ́nìkan tó ju àwọn bàbá wa Kamaldeen lọ. Níbi wàhálà lérí ẹ̀sìn lọ́nà ní kí wọ́n dálẹ̀. Wọ́n láwọn ni wọ́n kọ́ dà ń lu báńdì. Wọ́n ní jọ wọ́n bèèrè ọ̀dọ̀ àwọn adáàlúgbàlà táwọn ọmọ dúró tàbí bàbá wa ṣe kàmáàdé ń tí àkọ́kọ́ àwọn ọkọ̀ dá báńdì lẹ̀. Wọ́n láwọn tó máa lọ bá àwọn alákòóró orí tó lu báńdì yìí. Wọ́n láwọn àfa àjọ ọjọ́ wọn ni wọ́n á dálẹ̀ yìí. Èwo ni bàbá yìí tún dálẹ̀ yìí? Wọ́n tún modernize ńgbà náà. Wọ́n lọ wá di yunifásitì nísìnyí.
والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Wọ́n ní àwa oúnjẹ ọmọ gbẹnu wa jáde ní èmi la ò ní yọ̀ sí bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. Wọ́n ní tó yẹ kó gbẹnu wa nù. Yà á máa dúpẹ́ fọlọ́run bá a ti tọrọ kó bá wa ṣe náà ní ṣe yìí. Wọ́n ní wọ́n tún fẹ́ dúpẹ́ fọlọ́run á tún padà síbi tá a ti bẹ̀rẹ̀ náà níbi alihamudu lillah rabbil alamin arrahmani rahim maliki yawmiddin. Bẹ́ẹ̀ wọ́n ní ká dún bẹ̀ wọ́n ní bàbá wa ti gbélé wa lẹ́nu nù. Wọ́n ní wọ́n ti gbé wa maliki yawmiddin. Wọ́n bẹ̀ náà wọ́n gbélé àmọ́ amúdé nákàlí omi tó dé nù. Wọ́n ní jọ́ náà ní Ansar Islam náà ni wọ́n ti fún wa nákàlí náà. Wọ́n láwọn wà ní jòkó ńjọ́ náà. Wọ́n lọ́wọ́ fún àwọn àlùbáríkà ìjòkó náà jẹ lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n níbi tí bàbá náà wà ní sọ́nà tó kù kú ìkẹ́ wọn bẹ́ẹ̀. Wọ́n ní àtàwọn tí wọ́n jọ jẹ́ bẹ́ẹ̀ sàwáwù bẹ́ẹ̀ náà lọ. Wọ́n láwọn sàwáwù wọn pọ̀ dáadáa. Wọ́n láwọn àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n láwọn àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n láwọn àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ní alihamudulillahi rabbil alamin arrahmanir rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqim siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Wọ́n lé yìí tó kù bàbá wa ń bá wa Ansar Islam wí. Wọ́n ń bá wa sọ̀rọ̀ pé tó kù mí dáadé yìí ní gbèsè tó bá dúkù tẹ́ ẹ bá fẹ́ rán àwọn ṣetán láti jẹ iṣẹ́ náà.
Wọ́n ní ẹ má mà lúgọ béèrè o, ẹ má mà yọ béèrè o, ẹ wá direct gẹ́gẹ́ bí ẹ ṣe yàn àwọn táwọn ní grand patron worldwide one zero Islam. Wọ́n ní bẹ́ẹ̀ náà làwọn dàgbà sí i, àwọn ọ̀gbọ́dọ̀ kó ń bẹ́ẹ̀. Táwa kéèké gbọ́ wọn ní báńdì jọ̀hún ẹni ọ̀lẹ́ gbé báńdì béèrè dára ẹ̀sìn mọ̀ gómìnà náà wọ́n dàgbà sí ọlọ́run ní ìlànà wọlé. Wọ́n lọ àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n lẹ́nu kọ̀ọ̀kan wa tá a wá bí tí bàbá wa alájà àgbà kó wa wájú àwọn yìí. Wọ́n lọ bẹ̀rẹ̀ bàbá wa alájà àgbà náà. Wọ́n láwọn afọlẹ́ yìí náà tọrọ fẹ́ni kọ̀ọ̀kan wa. Wọ́n lẹ́nu alájà àgbà náà làwọn fẹ́ sọ yìí, bàbá wa náà jòkó yìí. Wọ́n làwọn fún yín sí i. Wọ́n làwọn gbàdúrà wa. Wọ́n làwọn jẹ́ mi wókùn. Wọ́n làwọn jẹ́ ká ní àlùbáríkà. Wọ́n ní inú àlùbáríkà tọ́lọ̀ ń fún ànábì tí bàbá wọn lọ́wọ́ bá yìí gbá jóró kọ̀ọ̀kọ̀ bàbá ẹ̀sìn. Wọ́n làwọn fún oní tiẹ̀, ó sì tún fún oní tàwọn ọmọ rẹ̀ gba tàwọn ọmọ rẹ̀ náà. Wọ́n ní bẹ́ẹ̀ sì jẹ́ yìí náà. Wọ́n ní àdúrà táwọn ṣe fún àyẹ̀ nìkọ̀ọ̀kan wa lórí táwọn ti bá nàbí táwọn bá ń bá ojú wọ̀ yìí yóò sì fẹ́ nìkọ̀ọ̀kan. Wọ́n lálàájì wa náà góòdè wọn láwọn àgbàlagbà tó wá jókòó mọ̀ wọ́n. Wọ́n ní wọ́n gbé àwọn lọ wá sílẹ̀ bàbá wa alájà àgbà mufti àkọ́kọ́. Wọ́n ní wọ́n wá júwe àwọn fún bàbá wa alájà àgbà nígbà náà. Wọ́n ní bàbá mufti àkọ́kọ́ wá ṣàdúrà fáwọn. Wọ́n ní bàbá wa alájà àgbà mufti àkọ́kọ́ wá ní àwọn ní káwọn ṣàdúrà àwọn ní àwọn táwọn ń bọ̀ láti ìlú Èkó, ọdún 7 làwọn sì ń lu Èkó, àwọn sì ń wọlé bọ̀ ni. Táwọn èsì wálé bọ̀ pápá ilé ìwé ò lè wálé. Torí àwọn òní ẹ̀wù lu ẹ̀wù tó ní èkó làwọn bá dé ọlọ́kọ̀ bàtà láyé jù wọ́n lọ. Wọ́n náà kọ́ gbàdúrà tàwọn náà mẹ́wàá. Wọ́n tó bá ṣe fún bàbá bí bàbá wọn lè fà á lọ́wọ́ bẹ́ẹ̀ni kọ́ lọ́n kó ṣe é. Bisimilayi kúrò Allah, bisimilayi rahman rahim, Allah ahad, Allahu samad, lam yalid walam yulad walam yakul lahu. Wọ́n ní bàbá wa alájà àgbà mufti àkọ́kọ́ ní 1967 táwọn lọ wá sí òun. Wọ́n wá ń sọ fún àwọn tó wá wá síbẹ̀ yẹn ará Èkó ẹ mọ́ tí ì lọ, ẹ dúró, ẹ dúró. Wọ́n ní bàbá wa ń sọ pé àṣẹ àwọn ń bọ̀ wá lo wíwá tí bàbá ọlọ́lá wa bá lọ ni wọ́n ń pè bẹ́ẹ̀ jọ́nà o. Wọ́n ní kí wọ́n dìde. Wọ́n láwọn àwọn wá dìde. Bàbá wa mufti àwọn wa ní bàbá wa yìí ni kó gbọ́n àwọn ládùúgbà. Wọ́n láwọn wá ní kó làwọn jọ àwọn àdúrà sí. Wọ́n ní kò sí ìmọ̀ tó tayọ ìmọ̀ àlùkùránì. Wọ́n ní kò sí. Wọ́n láwọn àmọ́ táwọn wí lọ́jọ́ náà lọ́hùn. Wọ́n láwọn wá ní fátíà. Wọ́n láti wá bá àwọn sí fátíà wọn nísìnyí. Wọ́n láwọn wá ní fátíà. Wọ́n ní bàbá wa ní ẹ má ti ṣe o. Wọ́n láwọn ní àwọn ọ̀daràn báyìí. Wọ́n ní bàbá wa ní ẹ dákẹ́, èmi ní pè é máa tẹ̀lé mi ni. Ntí ọmọ bàbá wí, wọ́n láwọn máa pè é, ẹ̀yin ọjọ́ máa pè é pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ dákun jẹun báwọn ṣe. Wọ́n ní bọ́lá ṣe ṣe níjọ́ náà nù. Wọ́n ní gbogbo ará Èkó tó wà ní wàásù níjọ́ náà wọ́n mọ̀ báwọn wà ń bẹ̀. Wọ́n mọ̀ pé Ọlọ́run fún bàbá wọn tí àkọ́kọ́ lágbára. Wọ́n lọ́lọ́run kọ́mọ́kọ̀ fún wọn dìsín náà, agbára ń bẹ lára wọn dìsín náà. Wọ́n ní àìkọ̀ fún bàbá wọn tí àkọ́kọ́ náà ló mú wa jòkó báyìí. Wọ́n ló kọ́ àwọn bàbá náà ò lè parí láíláí, àlè gbàgbé wọn. Wọ́n ní gáàpù pọ̀ láàrin wọn nígbà táwọn dé, nígbà táwọn lọ tán, ọmọ tí bàbá bí pọ̀, wọ́n kọ́ wa ní ìmọ̀, Wọ́n kọ́ wa lẹ́sìn ṣe. Wọ́n ní wọ́n tún kọ́ wa bá ṣe mọ̀ gbèsè ayé wa lò dáadáa. Wọ́n ní gbogbo ẹ̀ níbẹ̀ rẹ̀ bàbá Ádàpọ̀. Wọ́n là dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ̀kọ́ tó jiná. Wọ́n láwọn náà ń bẹ lára yín láti máa yọ̀ Ansarul Islam. Wọ́n láwọn iyọ̀ ni wọ́n ní títí la yọ̀ wọ́n jẹ́. Wọ́n ní yọ̀ dà fẹ́ni kọ̀ọ̀kan wa kalẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin. Alhamdulillah. Wọ́n lè kú bàbá wa ní mọ̀síńgá. Wọ́n lè kú alájẹ́ àgbà. Wọ́n lè kú ayára kọ̀ǹpútà national missioner. Wọ́n lè kú bàbá wa olówó òye, dọ́kítọ̀ olówó òye. Wọ́n làwọn orí táyé yín mú lọ́wọ́ ẹ̀fí sílé ni. Tọ́ bàbá náà lọ́rọ́ àlẹ́ àgbà ń sẹ́. Wọ́n lè jíṣẹ́ báwọn béèrè báwọn ti rí táyé àwọn òrí káyìí. Wọ́n lè kú bàbá wa. Wọ́n láwọn dúpẹ́ pọ̀. Wọ́n láwọn jẹ báyìí dáadáa. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè kú bàbá wa ní mọ̀síbá. Wọ́n lè kú national missioner. Wọ́n lè kú ayára. Wọ́n lè kú kọ̀mpútà. Wọ́n lè mú kí wọ́n lè gbà. Wọ́n láwọn jẹ báyìí dáadáa. Wọ́n láwọn tóra wa rí dáadáa. Ṣáàlà. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè kú àlàjì àgbà. Wọ́n lè gbogbo Ansarul Islam. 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 Wọ́n lè káàbọ̀. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè kú ayára. Wọ́n lè kú kọ̀mpútà. Wọ́n lè kú national missioner. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè mọ́tò bẹ̀rẹ̀ mọ́ wọn láwọn yọ̀ǹda yìí. Wọ́n lè káàbọ̀.
Wọ́n lè kú OFR.
Wọ́n lè káàbọ̀.
Ẹ débẹ̀ kéèkì wọn báwọn.
Wọ́n láwọn yọ̀ǹda kí wọ́n sì ní wọ́n sì wọ́n ti fún ayọ̀ǹda. Wọ́n lè káàbọ̀. Wọ́n lè kú bàbá mọ́ sí gbá.
Wọ́n lè kú my lord. Wọ́n lè kú my lord. Àwọn náà wá dúpẹ́ ni.
Àfẹ́ kó àwọn ọlọ́jà kan wọlé.
Àwọn náà.
Àwọn ọlọ́jà ń bẹ́ ń ta àtàwọn sábà máa wá. Wọ́n ti jáde.
Wọ́n ní ẹ mọ́.
Wọ́n lè kó bàbá wa ní mọ̀síká. Ọlọ́run jẹ́ balẹ̀ dáadáa. Ọlọ́jà wọn àtàwọn ọmọ ọlọ́jà àwọn náà lọ́kàn. Ya ustaz, ya kala àmì ọlá yín wáyé.
Àdúrà ńláńlá ni ẹ máa ṣe fún mi.
Àmín, àmín, àmín. Àmín, àmín, àmín. Àwọn dà.